Sọ̀rọ̀ fún yàn, ó sọ nǹkan tó ṣẹlẹ̀ sí, ó sọ gbogbo nǹkan tó ṣe fún ó, evidence wà. Ó sọ pé nǹkan báyìí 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 ló ṣe mí, nǹkan báyìí báyìí ni wọ́n fún mi, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. We have the evidence, and that is the reason why you call that guy yesterday night pé kó fún yín ní password fóònù ẹ̀. Mi ò wọ́n dẹ̀ wá jẹ́ pé ti ṣí password fóònù ẹ̀.
Police station tẹ bá ti gbé, ẹ jẹ́ ká mọ police station ṣé bọ́bọ́ yìí kò ní bọ́ọ̀lù ẹ̀. Ti di social media, òkú Tọ́pẹ́ ó ti di òkú social media.
Ẹ wá ní cancer cancer olórí burúkú o.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ pátá, a máa dúró tì lẹ́yìn.
Ẹni tó wá lèmi tó lẹ́ẹ̀ máa treat, ẹ máa treat òun, ẹ ń frustrate òun, ẹni ilé bàbá yín, ilé bàbá yín olórí burúkú tẹ kọ́ òun ló fẹ́ ti pálọ̀, òun ló ra pálọ̀.
Wọ́n tún da ìgbẹ́, wọ́n da ìtọ̀ sí lára, wọ́n ní Tọ́pẹ́ di biscuit. Biscuit.
Ẹ̀yin èèyàn wa, wàhálà ló tún ṣẹlẹ̀ báyìí bí arábìnrin tí ó kú yìí, Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ rẹ̀ ó ti di awuyewuye, ó ti di controversy online báyìí lẹ́yìn ìgbà tí ó kú tán, bí wọ́n ṣe sọ wípé ó dàbí pé ọkọ rẹ̀ ló lò ó. Àwọn kan sọ wípé ọkọ rẹ̀ ló lò torí pé olùṣọ́ ni ọkọ rẹ̀. Wọ́n ní ó dàbí pé ọkọ rẹ̀ ló lò ó. Wọ́n tún sọ wípé domestic violence ni ó tún fa ikú rẹ̀. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká gbọ́ látẹnu àwọn family arábìnrin ọ̀hún.
Àti sweet. Ẹni Tọ́pẹ́ jí.
Òun ló ra fáànù, òun ló ra ilé bàbá yín. Dẹ̀ sọ pé ilé bàbá yín, ilé bàbá yín, ilé bàbá yín good. Ẹ fẹ́ yàn wá sínú ilé, ó dẹnu ilé yín.
Kò ìfẹ́.
Ẹ ní kankan.
Bá
Kò ṣó ti fẹ́ ni?
Òun ló tún
Ṣó ti fẹ́ ni?
Kò fẹ́, kò fẹ́. Ó gbé girlfriend, ó gbé wá as girlfriend ni, kò fẹ́.
Ọwọ́ ta ló ti fẹ́?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ bó ṣe ṣe.
Ọwọ́ ta ló ti fẹ́?
Ṣé mi tí mo sọ̀rọ̀ yìí kì í ṣe pé ó lọ pray ni now, ó lọ pray. Àtúndì lọ pray, wọ́n ti bẹ̀rẹ̀ sí fẹ́ra wọn.
Ó sọ fún mi.
Ó ti lọ sínú ilé ẹ̀, òun ló tún pálọ̀ ṣe, òun ló tún sí ti room ilé bàbá wọn tí wọ́n ń pa ìwọ lórí burúkú yìí. Òun ló tún lọ́ra gbogbo nǹkan sí inú ilé yẹn. Òun ló ṣe everything. Ìgbà tó fẹ́ ṣí ìgbà tó fẹ́ ṣí container, ìgbà tó fẹ́ ṣí container tó ń ta toast bread, ìgbà tó fẹ́ ṣe container, wọ́n ní
Ó fi freezer yẹn wọ̀n mí. Ó ní I have my freezer.
Container yẹn ti wà lọ́wọ́.
Joy ṣọ́ọ̀ṣì ni wọ́n ti ń tà kan tẹ́lẹ̀. Wọ́n ní wọ́n ń gbógun tàwọn ní ṣọ́ọ̀ṣì wípé nǹkan táwọn ń tà, mineral táwọn ń tà, ẹnìkan ń tà nínú ibẹ̀. Ah, bẹ́ẹ̀ káwọn lọ ṣe container. Àbúrò mi, àbí kí ló rò? Mo ní ẹ lọ ṣe container. Tẹ́ bá ṣe container, ẹ máa ta àjà yín díẹ̀ díẹ̀ láti bẹ̀, nǹkan ó máa ṣe. Ó yá, toast bread tí mo ṣe ó dẹ̀ dùn o, kíní kan kíní kan. Ah, mo ní ẹ máa ṣe toast bread yẹn bẹ́ẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ajá mọ wọlé. Ah, mo ti ra block o, mo ti bẹ̀rẹ̀ sí í ṣe díẹ̀ díẹ̀ o. Kò sí business lady yóò ṣe tán. Bó ṣe ń ta pẹ́ẹ̀fù ló ń ta table water, bó ṣe ń ta table water ló ń ta garment.
Tọ́pẹ́ ò kì í ṣọ̀lẹ.
Kò sí business tí ò ṣe tán. Ó dẹ̀ lókè. Mo ní ẹ máa ṣe. Ó dà, mo ní, ó ní ọkọ mi gan, bó ṣe máa sọ nìyẹn. Ó kọ́ fẹ́ máa tó bá fẹ́ wa mọ́tò mi, mo máa fún ní kọ́kọ́rọ́ mọ́tò mi. Mo tẹríba fún bọ̀bọ̀ yẹn.
Ọkọ mi ni, ọkọ mi
Ọkọ mi nù ni my husband.
Àwọn tó ń
My husband.
My guy, my husband.
frustrate ẹ̀ jù, òun làwọn ẹ̀gbọ́n bọ̀bọ̀ yẹn. Ẹ frustrate ẹ̀ débi pé ẹ̀yin people yẹ ẹ̀ kiri ayé mọ́ nínú ilé, ẹ̀ kí mọ́, ẹ̀ kí mọ́, ẹ̀ bá sọ̀rọ̀ mọ́.
Gbogbo ọpátá ló máa kó.
You don't talk to her again. Ẹ ti bẹ̀rẹ̀ sí yọ ayé lódì. Ó tó stage kan àti tó pẹ́ ní kí n máa bọ̀ lẹ́kọ̀ọ́, kí wá lọ 7 days pẹ̀lú àwọn. Mo ní tẹ̀mí máa dé, gbogbo àwọn people ilé mi máa fi blow fọ́ lójú o. Ẹ mọ̀ pé mi ò gbádùn. Àwọn bẹ̀rẹ̀ sí lura wa. Ó ní láti pọ̀ mọ́ mi pé kí n máa bọ̀, kí wá lọ 7 days. Mọ́ mi níjọ́ ètò ní kó wá bá ẹ ní Èkó yìí, ó máa lu àwọn ìtọ́pẹ̀ ní family ọkọ̀ yìí. Èmi á lù wọ́n o, èmi á lù wọ́n. Tó bá ti jọ tó ní lílù, kí n má wá o. Ah, tí bá bẹ̀rẹ̀ sí wá ń lu, tí bá bẹ̀rẹ̀ sí ń lu kíní case òní tó ìjà dúró sí Ìbàdàn. Ìbàdàn ló fẹ́ gbalẹ̀ sí, kò lóun lọ sí Èkó gbogbogbò, because a máa ń sọ̀rọ̀ everyday. Ó lẹ́ni tí wọ́n ń date kí wọ́n tó kó má nìyí tọ́jọ́ break up.
Ta mọ́tò yẹn. Ẹni tó ta mọ́tò yẹn.
Gbogbo gbogbo kíní yẹn lèmi mọ̀. So gbogbo nǹkan táwọn èèyàn ń sọ yìí is just a lie.
Mo béèrè lọ́wọ́ Tọ́pẹ́. Mo béèrè lọ́wọ́ Tọ́pẹ́.
Ẹ kò sáré ẹ kò sáré pé nìkan wá tó jẹ́ star and you ẹ hijack ẹ, ẹ wá hijack ẹ tán, ẹ wá jẹ́ kó sún fún gbogbo àwọn èèyàn.
You dey hear me? I ask Tọ́pẹ́. Mo ní Tọ́pẹ́. Dey hear me? Dey hear me? I ask Ṣé get? I ask Tọ́pẹ́.
Exactly now.
Mo béèrè lọ́wọ́ Tọ́pẹ́. Mo ní báwo ló ṣe débi báyìí? Báwo ló ṣe wá wà pẹ̀lú wọ́n ló fẹ́?
Ó lọ sọ́nà ni.
Mo ní wọ́n ló ń fẹ́ shepherd, how come?
Ó lọ sọ́nà ni.
Ó wá ní àwọn oní demand try for me.
Wàá máa gbọ́, I'm a shepherd wife. I'm a shepherd wife.
Ó ní demand
You know, AK, you know I'm a shepherd wife now. Mo gbọ́dọ̀ máa shepherd wife.
Ó ní demand try for me say I used to go there to pray.
Ó ní kí ni nǹkan tó ń sọ yìí?
Ó ní I used to go there to pray.
Should I bust your brain? I don't have to say this thing o, but I will say it. Ṣé àwọn pé àti Tọ́pẹ́ padà kúrò nínú ilé yẹn? Ó kúrò.
Irọ́ ni.
Ìgbà tó kúrò, ó lọ ń gbé pẹ̀lú hairdresser kan. Hairdresser tó lọ ń gbé pẹ̀lú.
Tèmi Tọ́pẹ́.
Ẹ̀mí wọ́n mọ̀ nǹkan tó padà lọ ṣe níbẹ̀.
Ìyá ni Tèmi Tọ́pẹ́ tọ́jọ́ sùn lẹ́lẹ̀.
Ẹ mi ò tó padà lọ, yes, mo tó padà lọ ṣe níbẹ̀. Nígbà tí àtọ́pẹ́ máa dé, ẹ̀gbọ́n tó claim ọkọ, you have another person. Ẹlòmíì sì wà nílé tó kúrẹ̀ níyàwó. And this lady said that mi ò believe pé mo lè bá ẹlòmíì nínú ilé yẹn. The message is there. Kó tó after kó tó post Ògo Tuntun ló ti send gbogbo kíní yẹn sọmọ yẹn. Ó ti send ẹ̀. Ayẹ̀ ní sórí ire gbogbo yín sẹ̀. I will send everything to
Keep it because ìwọ nìkan ò gbọ́dọ̀ di dání. Kò dẹ̀ bá Wọ́n gbọ́dọ̀ ṣe case.
Èmi máa send everything. Àtọmọ tó yẹ pé òun ló close mọ́ wọn jù, tọ́yẹ gbogbo àṣírí ẹyẹ yìí, kò sí kọ́ máa sọ fọmọ yẹn, torí pé mi ò sí nítòsí wọn. Ọmọ yẹn náà máa send number ọmọ yẹn. Kò sí nǹkan tọmọ yẹn mọ̀. Pa ò mọ anything. Tani pa ẹni tó mọ a lot of things jù? I go drop her number.
Má dárúkọ ọmọ náà, má dárúkọ ẹni náà.
Mi ò dárúkọ èmi kan tí ní kọ́mọ yẹn sá. Mo ti ní kọ́mọ yẹn sá o.
Nǹkan tó jẹ́ ká mọ̀ ni pé cancer kọ́ ló pa Tọ́pẹ́.
Eléyìí, ó ti
Tọ́pẹ́ ti wà okay. Tọ́pẹ́ ti wà okay.
Ó ti mú bọ́.
Cancer kọ́ ló pa.
Àná sọ pé òun ti wà òkè. Àyíjọ́ tó bá ó ń tẹ̀yàn báyìí. Kéèyàn máa tọ̀yàn.
Mo ní Tọ́pẹ́ fi hàn mí báyìí, ó fi hàn mí, ó ní see my breast, e dey okay, e dey okay.
Wọ́n ti wà Okay o.
Ó sọ pé òun ti ó sọ pé òun ti wà òkè.
Wọ́n ti wà ókè. Wọ́n ní Wọ́n ní kéèyàn má lóyún, wọ́n ní kó má lóyún fọ́dún 5. Àzọkọ tó kú rẹ̀ lọ́kọ̀
Ta ló máa gbàgbọ́ ẹ̀? Ta ló máa dúró?
Ta ló yẹ kó protect ẹ̀? Olórí burúkú, òun kì í mọ́lẹ̀ òní sóríire.
Hello, hello, everybody.
Ẹ káàárọ̀.
Yes, this is Tope's auntie tó wà l'America. Yes, so to start with,
Àwọn ìgbà tó àtàwọn ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ ló fi ń wá nọ́mbà yín láàárọ̀ yìí. Ọ̀rọ̀ ní ẹ̀sìn máa sọ̀rọ̀ something. Ẹ ká sọ.
Okay, so èèyàn kan ló send the kíní live yìí sí mi kí n join. Actually, mi kọ́kọ́ fẹ́ join. Mo ti kọ́kọ́ send the DM, but ó dà pé èèyàn need láti send multiple kéèyàn tó lè join.
Yes, tí ẹ bá fi lè send DM sí mi, mo ò lè rí because
Mo no understand. Torí ẹ̀ mo ṣe ń send message back to back. So the first thing tí mo fẹ́ sọ, because I have my other sisters, àwọn aunty, àwọn tó ń gbé call yẹn ní Nàìjíríà, gbogbo wa àti mọ́mì Tọ́pẹ́, èmi last born mọ́mì Tọ́pẹ́, mọ́mì wọn, àbí báwo mo fẹ́ sọ, mọ́mì Tọ́pẹ́.
Ẹ̀yin ni àbúrò mọ́mì Tọ́pẹ́ yẹn.
Yes, so àwọn ẹ̀gbọ́n mi tó ń gbé call yẹn, àwọn àbúrò ẹni tó tẹ̀lé mọ́mì Tọ́pẹ́ gangan nìyẹn ló ń receive call yẹn.
Ṣé àǹtí Péjú?
Péjú, ẹ̀hẹ́n.
Àǹtí Péjú, mo ò tẹ́ tí bá àǹtí Péjú sọ̀rọ̀. Ọ̀tọ̀ làwọn Mi ò tí bá àǹtí Péjú sọ̀rọ̀, àwọn ọ̀rẹ́ méjì kan mo sì ń kọ́kọ́ bá sọ̀rọ̀ náà.
Ẹ̀hẹ́n, bóyá Bídèmí. There is another person bóyá tó máa gbé Bídèmí.
Àṣà bí àjọ ní mọ́kọ ẹ̀ gbé láwọn tẹ́ bá wọ ẹ máa wo miss call yín bí a ṣe sọ̀rọ̀ yẹn, èmi wà mo wà ń sọ̀rọ̀ àjọ wà ń kọ̀ yẹn nìyẹn.
Bóyá mo ṣe ń Mo ṣe ń tí ni, but the thing now ni wípé akọ́kọ́ fẹ́, because my other sisters too, everybody, Bídèmí àti Péjú, everybody ń wo life yìí, but akọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ privately with you, then if he needs us to like come up and talk, we'll be willing to come up and talk.
Kò sí wàhálà, bóyá ṣe fèmí lè báyìí, jẹ́ kí n máa pàtó ọwọ́ mi náà.
No, you're fine. À ń wò náà, ó wà okay.
Eléyìí o, ẹ jẹ́ kí n máa pàtó ọwọ́ mi náà.
Ó wà Yeah.
Because bọ̀bọ́ yìí kò ní lọ scot
Because I'm not gonna. Èmi tẹ̀ kọ́kọ́ fẹ́ ká kọ́kọ́ sin àbúrò mi náà, kó kọ́kọ́ lọ rest.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ì tí sin o. Ó máa ṣèyàwó, ẹ má ì tí sin set, ẹ má ì tí sin Tọ́pẹ́, ẹ lọ ṣe autopsy náà.
Ah, no. Ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà. Ẹ mọ̀ pé Tọ́pẹ́ náà ní father side Ọ̀ṣọ́bà. A lè decide because Ọ̀ṣọ́bà ni, àwa kọ́ la ní Tọ́pẹ́. Mọ́mì ẹ̀ l'Awónúgà, tájọ́ ń jẹ́ Awónúgà. Táwa bá insist pé báyìí báyìí báyìí, táwọn Ọ̀ṣọ́bà bá ní no ńkọ́? Ẹ mọ̀ pé Ọ̀ṣọ́bà ló ń jẹ́, ẹ mọ̀ pé Yorùbá dẹ̀ ni wá. Ẹ̀hẹ́n. So táwọn family daddy ẹ bá ní no, àwọn ò fẹ́, a lè sọ pé ah, dandan dandan dandan, because Ọ̀ṣọ́bà ló ń jẹ́, káláwónúgà ló stick with. Àbí ṣé nǹkan tí mò ń sọ ò make sense?
Bọ̀ ọmọ, ẹ má bínú pé mo dá sọ̀rọ̀ yìí o. Ẹ má bínú mà o. Kán tó sí wọn, please let me send this screenshot to you first.
Go ahead.
And tẹ́ bá gba screenshot tí mo fẹ́ fún yín as abiyamọ, tẹ́ bá kà nǹkan tí mo fẹ́ fún yín, ẹ máa fẹ́ ṣe autopsy kẹ́ tó sí wọn.
Okay. Because I also have some screenshots from Basira Badia too.
And because that is what that is what she said last.
I have some voice notes and screenshots from
Basira
So screenshot screenshot yẹn le gan o.
Basira Badia. Because Basira Badia bá mi sọ̀rọ̀ lánàá bàtà wà morgue ní Ṣàgámù. Torí ẹ̀ ni mo ṣe sọ wípé I need láti kọ́kọ́ sọ̀rọ̀ privately to share some things, few things before ká tó wò pé okay, a fẹ́ ṣe. Then à ń láti carry àwọn Ọ̀ṣọ́bà along, a lè ṣe lásán because ó ní family side, both sides. Awónúgà làwa, obìnrin làwa, Ọ̀ṣọ́bà ló ń jẹ́. Even for the fact pé daddy ẹ̀ náà sì mọ́, but ó ní àwọn ẹbí bàbá which tí gbogbo wọn jọ wà ní morgue lánàá lọ́sípítù pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi and every other person, ṣe understand? So torí ẹ̀ mo ṣe ní ká kọ́kọ́ sọ, tá a bá sọ privately, a dẹ̀ máa bring àwọn Ọ̀ṣọ́bà in náà pé okay, báyìí báyìí ní nǹkan tó ń ṣẹlẹ̀, because I don't think they are really really aware bí àwa ṣe wà aware tó. Ẹ̀hẹ́n. So tó bá wá ní okay, go ahead, we can go ahead. Torí ẹ̀ mo ṣe ní we first need to talk like privately before we can go ahead and ṣe understand nǹkan tí mò ń sọ.
Kò sí wàhálà mà.
So torí ẹ̀ mo ṣe ní kí n sáré come up and just say these few things ká tó.
Ẹ ṣé mà.
All right, ẹ ṣé.
Bá ti tán, mo máa drop number mi, so then a máa sọ̀rọ̀.
Okay, all right, that's fine. All right, thank you, everybody. Ẹ ṣé.
Ṣé gan.
Ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá ti ń lọ sí chọ́ọ̀chì àbílẹ̀ aláàfáà àbílẹ̀ babaláwo láti lọ sí prayer, ẹ máa wà careful, ẹ máa wà careful, ẹ máa wà careful.
Kí lẹ tẹ̀ wá kiri? Chọ́ọ̀chì ní Tọ́pẹ́ ti kàgbákò báyìí. Ó fẹ́ lọ ṣọ́ọ̀ṣì, ó fẹ́ lọ kó iṣẹ́ ibi tó ti kàgbákò.
Wọ́n tiẹ̀ ti wà òkè. Nǹkan tó ń dùn mí ni wípé àwọn ọ̀rọ̀ yìí kò yẹ kí n máa sọ. Ìgbà tó ń fèsì nǹkan tó ju eléyìí lọ, tó lágbára ju eléyìí lọ, tó yẹ pé tó lágbára ju eléyìí lọ, táwọn èèyàn ò mọ̀ online. Ìbàdàn yìí lẹ wà, ọ̀dọ̀ mi lẹ wà fún 1 month, 2 months, ọ̀dọ̀ mọ̀ sí mi lẹ wà, yàrá mi lẹ ń sùn, tàjọ ń jí. Nǹkan problem tó wọ́ọ̀sì fún yín jù, ó ti dòkú ọ̀gá náà fọ̀rùn kẹ tí wọn ò rí nǹkan oṣù wọn látijọ́ yìí. Ìbàdàn yìí lẹ ti ṣẹ́gun ẹ̀. Gbogbo tó jẹ́ spiritual problem yín, Ọlọ́run ti ṣe fún yín. So kí ni nǹkan tó talẹ́ni olórí burúkú wo ló wá mú yín lọ bẹ̀?
Ó lè believe
Inú gbó, inú gbó, inú gbó gidigidi, ìbẹ̀jù lẹ́kí inú gbó, olórí burúkú.
Mr. Eric, Mr. Eric, sọ fact fún yín. Ṣé kí n sọ fact fún yín?
Yeah.
Ṣé kí n sọ fact fún yín?
Yeah.
Ogun tó ń jà àti ṣé àwọn pé tíyàn bá close mọ́yàn, tẹ́ bá close mọ́yàn gan, tíyàn jẹ́ five and six yín, tó wá jẹ́ nítorí kó máa ń sọ̀rọ̀ púpọ̀ nínú nǹkan ẹnìyẹn máa fẹ́ mọ̀. Tíyàn bá lógun nílé ayé, kò sẹ́ni tí ò lógun. Mo lógun tèmi.
Tó bá jẹ́ pé ogun tó wọ́ọ̀sì jù fún ẹni yẹn, Ọlọ́run wá fi áńgẹ́lì wọ̀n ẹ́, àwọn ogun yẹn ti ń ṣẹ́. Ogun kan tó kọ̀ kù nípa ogun ọkọ. Gbogbo nǹkan tó jẹ́ spiritual lifestyle wọn tó worst fún wọn, Ọlọ́run ti rìn lórí ẹ̀ kọjá, Ọlọ́run ti ṣẹ́gun ẹ̀. Nǹkan tó kọ̀ kù fún àtìtọ́pẹ́ láyé ni pé wọ́n fẹ́ máa rí, wọ́n dẹ̀ fẹ́ bímọ. Lẹ́yìn ìyẹn, sísá yẹn ò lógun o.
Nǹkan tó máa ń tọwọ́ náà
I never even believe my husband.
Only thing she has been
Only I never believe he can be my
Nǹkan tó máa ń sọ nìyẹn.
Èèyàn ò rí nǹkan oṣù, èèyàn ò ṣe nǹkan oṣù fún odidi 5 years. Ó dẹ̀ wá síbàdàn, ó dẹ̀ rí ìránṣẹ́ Ọlọ́run, wọ́n dẹ̀ ṣe, ó dẹ̀ rí gan. Àwọn ogun tó lè tẹ́lẹ̀ pé kíyàn máa sáré kiri gan, Ọlọ́run dẹ̀ ṣẹ́. Ṣebí mọ́mì mi lọ́wọ́ bá everything dẹ̀ ṣẹ́, evidence dey.
Eléyìí o, mo ò ní gbà fún ẹ bọ́bọ́ yìí.
Ah, ẹ gbogbo ẹ̀ṣẹ́ Holy Mary ṣiṣẹ́ voice note níjọ́ Sunday náà sí mọ́mísí mi, tó ń bá mọ́mísí mi sọ̀rọ̀, tó ní à mọ́mì, nǹkan báyìí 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 ṣẹlẹ̀. Mọ́mì ni àtọ́pẹ́, pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ bọ́ ó dà, Ọlọ́run àkẹ́ gbogbo ẹni máa forward sí ọkọ àwọn single mother tí ọtọ́ náà bá rí, wọ́n á shock.
Wọ́n ti drop number mi.
Wọ́n á shock, wọ́n á shock. Ọ̀rọ̀ ilé ìwòsàn ẹnu.
Ṣé ìwọ wà Ṣé ìwọ wà ní pé èèyàn lọ ṣe prayer in church?
Èmi ò mọ̀ nǹkan tó wà ń bẹ̀ o. Àwọn wòlíì ọkùnrin yẹn bá ṣe máa ń ṣe nìyẹn.
Mo ní Tọ́pẹ́, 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 you sure say this thing na ordinary eyes?
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Ó ní na wetin my husband dey talk say people fit dey talk say he use juju for me.
Eléyìí sọ̀rọ̀ ṣì I will not ṣì marry. Kò tẹ́ ẹ fẹ́ rárá, tèmi tẹ́yẹ̀ bá ṣì marry. Kò fẹ́ bọ̀bọ̀ yìí rárá.
Kò tí ì fẹ́ ṣọ́ ti ṣe wedding níta ló bá kọ́kọ́ ṣe wedding online.
Kò olórí kúkú yọ̀mọ̀ ẹbí Tọ́pẹ́ kankan.
Ah, ah. Ṣó mẹ́bí ẹ̀ kankan ni ẹni tí ò jẹ́ kó rẹ́bí ẹ̀ kó bá èyí ẹ̀.
Kò dáná kò mọ ẹbí Tọ́pẹ́ kankan. Kọ́kọ́kọ́ gbé ẹ fún kí ló wúkọ ẹ, criminal, kí ló wúkọ ẹ, kidnapping. Kidnapping ni kọ́kọ́kọ́ gbé ẹ fún náà.
Ẹ wá bẹ̀rẹ̀ sí frustrate ẹ débi pé ẹ mọ̀ pé lady yóò lẹ́mi wàhálà, ẹ mọ̀ pé brẹ́là ni.
Kọ́kọ́ sọ pé kidnapper ni ẹ́.
Ẹ wá bẹ̀rẹ̀ sí bá ń yòdì nínú ilé ẹ kí mọ́. Báwo lẹ ṣe fẹ́ kó fíw? Bí fíìmù
Wọ́n ti pa already, wọ́n ti pa, wọ́n ti pa already now. She's gone.
bí fíìmù yóò ṣe rí, bí fíìmù lọ̀rọ̀ yóò ṣe rí, ajé, bí fíìmù yóò ṣe rí. Àjọ nǹkan tí tinú mi kàn fi ń dùn ni pé tí mo tinú mi fi ń dùn tí mo gbọ́ òkú ẹ̀ ò lọ gbé, òkú ẹ̀ ò kú gbé ni pé ó dáa kí ẹ̀dá wà láyé, kẹ́dá máa sọ̀rọ̀. Ẹ̀dá tó bá tó láyé tí ó bá ti ń sọ̀rọ̀, ẹ̀dá yẹn ti dòkú.
Ha, ó mà
Ó ti dòkú.
Àwọn evidence yẹn sì tó bá yẹ pé kò sọ àwọn evidence yẹn síta ń sìn báyìí ní bóyá máa lọ ni wọ́n kàn máa sí wọ́n máa ló
ẹ wo àǹtí tó sọ̀rọ̀ yìí, àǹtí ẹ̀gbọ́n Tọ́pẹ́, ha, mo máa gbọ́ nǹkan bó ṣe sọ eléyìí tún ṣòkì bọ́bọ́ ìyá pààyàn ni. Ẹ message mi, máa send ẹ̀ sí gbogbo ẹ̀ pátá.
Àwọn pé tí ẹ bá ṣe òun ni mo sọ fún yín pé ṣé tí ọba rí nǹkan tí olóògbé tó fọ ara ẹ̀ kọ sílẹ̀, evidence yẹn sì máa ń dájú pé wọ́n ní wọ́n pé ṣàpé wọ́n ní wọ́n pé tún máa ń kóyàn bọ̀. Nǹkan tí yàn fúnra ẹ̀ kọ kó tó di pé ó kú gbà, nǹkan báyìí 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 ló ṣe mí o, evidence tó dágbára jù láyé yìí nìyẹn, evidence tó tough jù láyé pé à, kí n tó kú o, nǹkan báyìí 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 ló ṣe mí o, ó ti tán.
Mo gbẹnu lékè sí ẹ yìí, àtọ́ táwọn ọlọ́pàá ọba gbé ẹ sórí, táwọn Nigerian police tó ọba gbé ẹ. Ah, ah,
Kí ló dé?
Record all our conversation
Olùṣọ́ olórí burúkú apàyàn bọ́tà wá wá sọ̀rọ̀ sókè, máa bọ̀ ní bíbá yìí kó wá clear ara ẹ̀, gbogbo nǹkan tó mọ̀ ń pa ikú Tọ́pẹ́, máa bọ̀ ìwà tàwọn ẹbí ẹ̀. Bí bó ṣe pàyà ẹ̀, gbogbo ẹ̀ pátá lọ ti dà fún mi sórí tí ẹ máa bàjẹ́ ní ọwọ́ ẹ wọ́n ní bó ṣe pàyà ẹ̀, gbogbo voice ẹ̀ ó sì wà lọ́wọ́ mi sórí, ikú máa pa ẹ́.
Nǹkan tí wọ́n send last ní 6 p.m. before ọjọ́ tó ń kán tó lọ, tí ọmọ yẹn send sí mi lánàá, mo ti ń wò pé ta ni mo lè send gbogbo kíní sí.
Bá mi send ọkọ mi, èmi ò sí Nàìjíríà, kò sí bó ṣe fẹ́ pa mí, kò sí bó ṣe fẹ́ mú mi. O bó sọ gbogbo èmi kan ọmọ ìyá àjẹ́ níbí, àjẹ́ ní ìyá mi tó bá jẹ́ òfẹ́.
Èèyàn mélòó ló tiẹ̀ fẹ́ pa èpè lórí ọ̀rọ̀ èèyàn mélòó ló fẹ́ pa?
Kò sí Bó ṣe wà yẹn, á pọ̀ tó máa pa, bẹ́ẹ̀ ni á pọ̀.
Ó yẹ ó yẹ ẹ̀ka ẹ̀ka
Á pọ̀ tó máa pa.
Èèyàn mélòó ló fẹ́ pa?
Ẹ̀ka àwọn nǹkan tí mo send sí yín, ẹ má loud ẹ̀. Ẹ̀ka ẹ wo nǹkan tó ń ṣe fún, ẹ wo nǹkan tó ń ṣe fún, ẹ wo nǹkan tó ń ṣe fún, nǹkan tó sọ pé ó ṣe fóun nìyẹn. Òun ló send message yẹn.
Yé.
She's the one that send it. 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 She's the one that send it ní 6 p.m. kó tó di pé ó lọ, kó tó di pé ó post. She's the one that send it.
Jésù.
She's the one that send it. She's the one that send everything.
I can't read it outside. It's evidence for them to use.
She's the one that send everything around 6 p.m. She's the one that send àwọn ló send gbogbo ẹ̀.
Wọ́n wá sọ pé cancer ló pa just because she have cancer.
Thanks. Àwọn ló send gbogbo ẹ̀ sí, tó send ẹ̀ sí sí ẹni yẹn. Ó ní mo fi sọ fún yín pé kó tó di pé nǹkan yẹn ṣẹlẹ̀, she voice out.
Táyé sọ pé cancer ni.
She tried to voice out. Nǹkan tí mo fi like ẹ̀ ní bí ló ṣe ń bí mi tó, inú ń bí mi, but mo like pé ó sọ̀rọ̀.
Èèmọ̀ rẹ o.
Ejò lọ́wọ́
Ẹ dá sí family yẹn, family yẹn ló nìdẹ.
Ṣé mo kọ́ àná mo sọ pé ikú cancer kọ́ ló pa Tọ́pẹ́.
Gone gone gone, kò sẹ́ni tó lè bá mi sọ. Ah, ẹ má jẹ́, mi ò lè sọ síta, ẹ jọ̀ọ́. It's evidence for them. It's evidence. I can't say anything, ẹ jọ̀ọ́. Evidence fún wọn láti lò ní station.
Ẹni pé eléyìí ju gbogbo, ó ju gbogbo pé ẹ wọ́n sọ pé kìnnì kan ṣé ní pé eléyìí sì ẹni tó lọ́rọ̀ ló kọ́, ṣé ní pé ó yàtọ̀, ó yàtọ̀, eléyìí yàtọ̀ sí wọn ni wọ́n pé.
Ní ń ṣe kinní yẹn, èmi ò mọ̀ pé ó ti lọ. Mo wá ní kò yọ owó, mo wá lọ tún ṣe.
Ó tún tún rí nǹkan mi ò tuntun rí yẹn náà. Ah, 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 ah. Ògo tuntun di lóòótọ́. Ṣé bí ògo tuntun tó kọ yẹn? Ògo tuntun di lóòótọ́.
AK AK Mo need the number.
Ẹ Smarty.
Mo need the number. I wan send something for you.
You sef wan send. Ah, dáhùn. Henry, I don follow you, follow back. Henry, Henry,
I tell you yesterday? You know say I tell you yesterday say ikú tó pa Tọ́pẹ́ ikú lásán.
Ẹ̀rí tó bá rí nǹkan tí mo kà ní bíbá yìí.
Mo ní Tọ́pẹ́, mo ní cancer kan.
Sẹ́yìn family, ẹ̀wọ̀n lẹ máa kú sí.
You know say I tell you yesterday, I tell you yesterday say this girl follow me
So nǹkan tó kọ nìyẹn.
Ẹ̀wọ̀n lẹ máa kú sí.
Nǹkan tó kọ ní 6 p.m. nìyẹn.
Bàbá yà kú sẹ́wọ̀n.
So 6 p.m. yẹn, So 6 p.m.
Àwọn kú sí ẹ̀wọ̀n.
tí wọ́n kọ nǹkan yẹn sọmọ yẹn, so 7
Ìyá follow back.
7 p.m., 7 p.m. ní. It's not about tó bá tiẹ̀ jẹ́ kó tiẹ̀ fi wọ́n ṣògo ṣe bí bá tiẹ̀ dà ṣọwọ́ oògùn owó là ń sọ tó wà lẹ̀. Àwọn tó wà lẹ̀ sọ̀rọ̀ oògùn owó. It's not about oògùn owó.
Ògùn owó kọ́ lélẹ́yìí o.
Oògùn owó kọ́ lélẹ́yìí.
Ògùn owó ti dà tó bá jẹ́ ògùn owó.
Oògùn owó, oògùn owó kẹ̀, oògùn owó kọ́lọ̀ tó wà nílẹ̀ yìí. Ìkà lọ́sẹ̀ yìí, ẹ wá plan, ẹ wá set ẹ up.